Irú kí léyìí, àwọn jàǹdùkú dáná sun ààfin ọba. Lọ́jọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún 2023 tá a wà yìí làwọn jàǹdùkú afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn kan ya wọ ìlú Ubeta níjọba ìbílẹ̀ Ahoada nípínlẹ̀ Rivers tí wọ́n sì dáná sun ààfin ọba náà. Million Jonathan tó jẹ́ orí adé tí wọ́n dáná sun ààfin rẹ̀ yìí ló fìdí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún múlẹ̀. Ó ṣàlàyé pé dúkìá olówó iyebíye làwọn jàǹdùkú náà dáná sun dànù láàfin ọ̀hún. Ó ní kò tí ì ju ọ̀sẹ̀ 2 lọ báyìí táwọn ajínigbé wọ inú ìlú ọ̀hún, wọ́n pààyàn mẹ́ta tí wọ́n sì jí àwọn oníṣòwò méjì kan gbé. Ọba àlàyé náà ní níṣẹ́ làwọn jàǹdùkú tí wọ́n dì mọ́ra ogun ọ̀hún bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè láàrin òru tí jìjìnnì sì mú àwọn ará ìlú. Kódà ìró ìbọn wọn ló jí ọ̀pọ̀ èèyàn nílùú náà lọ́jọ́ burúkú yìí. Kábíyèsí ní lọ́tẹ̀ yìí ìyàwó mi ló pè mí lórí aago pé àwọn ọ̀dọ́ kan tí wọ́n dìhámọ́ra ogun ti dáná sun ààfin mi, ṣùgbọ́n ìyàwó mi ọ̀hún sá kúrò nílé lọ́jọ́ náà, ó sá lọ sọ́dọ̀ àwọn ọmọ ológun tó wà lẹ́nu iṣẹ́, àmọ́ káwọn agbófinró tó débẹ̀ iná ti jó ọ̀pọ̀ dúkìá dànù. Ó wáá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba pé kí wọ́n mójútó ọ̀rọ̀ ààbò àwọn olùgbé ìlú náà torí ẹ̀mí òun gan ló dàbíi pé àwọn olubi ẹ̀dá náà ń lépa kiri. Ó tún mẹ́nu bà díẹ̀ nínú ìwà burúkú táwọn jàǹdùkú ẹ̀dá náà ti hù nílùú náà sẹ́yìn. Ó ní wọ́n ti fìgbà kan jí àwọn èèyàn kan gbé, lóòótọ́ wọ́n ti tú àwọn kan sílẹ̀, àwọn sì ti sìnkú àwọn tí wọ́n pa. Síbẹ̀ àwọn èèyàn náà kò dáwọ́ iṣẹ́ burúkú wọn dúró. Ismail Adéẹ̀yọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.